Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ mọ̀ pé látìgbà tí ẹ ti wà ní òkè òkun, mi ò kì í dá ẹ̀ láàmú, mi ò kì í disturb yín pé mo nídìí kankan. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mo ti wá get iṣẹ́ tí mo ẹ pé mo ìgbà tẹ́ wá nígbà yẹn mo bá ń sọ̀rọ̀, mo fẹ́ ṣiṣẹ́ kan gbà yẹn. Mo ti wá get iṣẹ́ tí mo fẹ́ ṣe ń sìn yẹn. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, fẹ́ mo wá rò pé bóyá kí n ṣílé epo. Ṣẹ̀gbọ́n rẹ̀ sọ pé tí má ti ṣetán tí mo fẹ́ ṣiṣẹ́ pé kí n sọ fún yín. Mo fẹ́ ṣílé epo ní sà, kò dẹ̀ tí ì sí owó kankan ní ọwọ́ mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, gbogbo ìrànlọ́wọ́ tí ẹ bá lè ṣe fún mi kí ẹ ti ẹ̀ ràn mí lọ́wọ́, Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́. Ẹ dákun, mi ò fẹ́ràn kan lọ́wọ́ yín jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ sílé epo ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kódà mi ò tí ì ralẹ̀, màá ṣe lọ bèrè, màá ṣe mọ bèrè pa rẹ̀ náà ni. Ṣètìgbẹ́gbọ́n bó tẹ bá ṣàṣì tó bá ṣàṣì jẹ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Ẹ àbúrò, mo gbọ́ ìrànlọ́wọ́ tó béèrè nípa ilé epo tó ló fẹ́ ṣí. Ó fi pé yẹn téèyàn bá kúkú fẹ́ ṣí nǹkan, kó ṣe é dáadáa. Nǹkan tí ìrànlọ́wọ́ tèmi bá sọ pé màá lè ṣe fún ẹ kì í ṣe ti pé o fẹ́ ṣí ilé epo. Ṣe ni kó kúkú ṣe proposal so that kó dá NNPC míì lẹ̀, tàbí tí o bá dẹ̀ wo bí NNPC ṣe rí, bóyá kókó kúkú dá OPEC, kó dá OPEC lẹ̀. So kó tó bá ti kọ proposal, ó lè ṣe bí proposal yẹn ṣe méjì, ọ̀kan fún ti NNPC, kó tó kọ ìkejì fún ti OPEC. So eléyìí tí tá bá wo gbogbo ẹ̀ síra ẹ o, so màá ṣètò owó, màá ṣètò gbogbo owó náà. Ṣùgbọ́n o ṣé o, ó dàbọ̀. Jọ má jẹ́ kó pẹ́ o, torí mi gan, so that owó tó wà lọ́wọ́ mi kí n má tún lọ ọ̀nà sí nǹkan mi o. Ó dàbọ̀.